Orúkọ mi ni Sunday Ọmọlé aka Ikirobo, Mushin Branch D Deputy Branch Chairman.
Ní ìpínlẹ̀ Èkó ń bí?
Ẹ́?
Ní ìpínlẹ̀ Èkó ń bí?
Nípínlẹ̀ Èkó ń bí báyìí, tí Olúọmọ Àyìndé Musiliu, Dr. Olúọmọ Àyìndé Musiliu ọmọ Akínsànyà, tó jẹ́ state chairman wa, tó dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi lórí wa. Tí ó bá sí ọpẹ́lọpẹ́ wọn lórí wa, gbogbo ipò tá a délé ní sin àní síbẹ̀. So a dẹ̀ fi àsìkò yìí sọ fún wọn pé mo tọrọ fún wọn pé ẹ̀mí gígùn àtàlàáfíà àti ọrọ̀ fún wọn lórí ọmọ, lórí aya, lórí ẹbí wọn, fún iṣẹ́ takuntakun ribiribi tó ń ṣe, tó ń gbé ṣe ní Lagos State yìí. Kọ́lọ́un bá a lọ́rẹ ẹ̀mí wọn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, tẹ́ bá fẹ́ ṣàpèjúwe MC Olúọmọ, báwo lẹ fẹ́ ṣàpèjúwe wọn?
Ẹ kò sí mi ṣe fẹ́ ṣàpèjúwe wọn ju pé wọ́n máa ṣàpèjúwe wọn sìn pé ó jẹ́ ọ̀kan tó yẹ pé ó ní àánú. Tí a bá sunkún lọ sọ́dọ̀ ẹ̀, ẹ̀rín ló máa bá kúrò ńbẹ̀. So ó dẹ̀ tún ní nǹkan kan tó yẹ pé lórí nǹkan tó ń ṣe wípé wọn ò fẹ́ kí ìlú Èkó bàjẹ́. Ó jẹ́ nǹkan tó ní akíkanjú bíi pé tó bá gbọ́ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ níbì kan báyìí, á sáré dìde sí i, á rí i pé nǹkan yẹn pé ó bọ́ sí ọpẹ́, ó já sí ire. So kò jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ bá ní kẹ́ ẹ ṣàgbéyẹ̀wò méjèèjì, kí MC Olúọmọ tó gba ipò àti gba ká tó gba pàtẹ́sìn, kí lẹ fẹ́ sọ nípa méjèèjì kẹ́ ẹ compare?
Ìgbà tó Olúọmọ débẹ̀, ìrọ̀rùn dé bá Lagos State, lọ́ọ̀lù Èkó. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa gbọ́ pé olè ń jà lọ́tún, olè ń jà lọ́sì, but nísìnyí nígbà tó ti débẹ̀, ìwọ tó bá rí pé á pè ẹ́, ṣé o fẹ́ jẹun, ó yá, jẹun fún ẹ ń ṣẹ́. Gbogbo ìwà páǹlẹ̀ tó ń wù tẹ́lẹ̀ lọ má ṣe mọ́, ó ti yé, ṣèbówó náà ló ń wá, ó yá, á dẹ̀ fún ọ níṣẹ́. So púpọ̀ ń sìn ẹ rí i pé ẹ gbọ́ pé olè ń jà lẹ́kọ̀ọ́, ó ń jà lọ́sì. Ìgbà tó ti débẹ̀, gbogbo nǹkan tó ṣe tó kù díẹ̀ káàtó, ó tún ṣe nírọ̀wọ́ rọrùn.
Ṣùgbọ́n àwọn ará Èkó, pàápàá àwọn onímọ́tò, wọn kì í fojú rere wo àwọn ọmọ ẹgbẹ́ yín, bí kán fẹsẹ̀ fọ́ wọn lẹ́nu, wọ́n fẹ́ gbó lọ́wọ́ wọn, bí kán lọ́ wọn lásọ, kí ló fẹ́ sílẹ̀?
Àsìkò tó Olúọmọ Musiliu Àyìndé ọmọ Akínsànyà, Dr. Musiliu Àyìndé Akínsànyà débẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́, torí ó jẹ́ àwọn tó máa ń bá a ṣe ìdánilẹ́kọ̀ọ́ pé báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń ṣe. Ó ti yé, ó dẹ̀ láì nǹkan tó jẹ́ pé bíi peace. So tá a bá fẹ́ wo gan-an, òun ló yẹ ká fún ní peace ambassador.
Bàbá, tí nǹkan bá wà pé ọmọ ẹgbẹ́ kan ó fagídí gbowó àbó ṣe nǹkan léṣe, ìyẹn wọ́n tiẹ̀ máa ń mú ẹ̀ lọ sọ́fíìsì. Wọ́n máa ń lọ sọ́fíìsì, kí ni ìgbésẹ̀ tí àwọn tó jẹ́ ọ̀gá yín tó máa ń gbé?
Irú ẹ̀ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ báyẹn, kò sí báyìí máa ṣe rẹ̀ sí kàńdá, kò sí bá ṣe máa sọ̀rọ̀ sáà ní bákàndá mi bọ̀. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ báyẹn, irú ẹni tó bá ṣerú nǹkan báyẹn, ìjìyà tó bá tọ́, wọ́n máa fún un.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ẹni tẹ́ wá bá ń sìnkú ọmọ ẹ̀ lẹ́nìí, àjọṣepọ̀ lára yín ìyẹn?
Ṣeun.
Ẹ̀gbẹ̀gbẹ́.
Ẹ̀gbẹ̀gbẹ́.
Kazeem Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́.
Kazeem Ẹ̀gbẹ̀gbẹ́ tó jẹ́ branch secretary Mushin branch D, àjọ wà branch ni. So
So, àwọn ní secretary yín?
Ní branch wa.
Lẹ́nu ìgbà tí ẹ ti mọ́ra ń sìn, àjọṣepọ̀ yín, irú èèyàn wo ni wọ́n? Kí lẹ fẹ́ sọ ń pa wọn?
Nǹkan tí mo lè sọ ń pa ẹ̀ ni pé ìgbà tó ti débẹ̀, nǹkan tó bá ń lẹ̀, tó bá wà tá wà ń bẹ̀ tá à ń ṣe náà lòun náà comply pẹ̀lú wa, lòun náà ń ṣe.
So wọn wò pé wọn máa tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ pé gàgàgàgà?
Ní ti dáadáa. Irọ́ o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Àjọṣepọ̀ yín dẹ̀ dánmọ́rán ẹ̀dẹ̀ ẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Àjọṣepọ̀ wa tó dán mọ́rán náà ló gbà wá náà dé bíbá la fi wá bá ṣe ayẹyẹ.
Kí lẹ fẹ́ fún àwọn ẹgbẹ́ yín káàkiri, pàápàá nípínlẹ̀ Èkó mi?
Nǹkan tí nǹkan fẹ́ sọ fún ẹmọ ẹgbẹ́ wa káàkiri ni pé ká wo àwòkọ́ṣe Àyìndé Musiliu ọmọ Akínsànyà bó ṣe ń ṣe, kí àwa náà fúnra ara wa àtàwọn tó kù náà ká pera wa sípò, ká dẹ̀ rí i pé dáadáa tó ń ṣe, káwa náà kẹ́kọ̀ọ́ láti ara ẹ̀.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà?
Orúkọ mi ni Comrade Sunday Ọmọlé, Deputy Chairman Mushin Branch D, aka Ikirobo.
Ìkúlòbò?
Ikirobo.
Ìkíròbò, kí lè túmọ̀ orúkọ yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, tó àgbọ̀dọ̀ máa tú yẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀, ojú tẹ́lẹ̀ TV ṣó ní kẹ́ máa wò nílé.
Ojútẹ̀lé TV, àwọn lèèyàn ṣáko, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ̀lé TV, má yìí kò tiẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.